So InShot yẹn lélẹ̀. Ẹ ti ṣe voice nsìn, ẹ lọ sí video, ẹ lọ sí plus tọ̀dọ̀ yín àti bẹ̀rẹ̀ níná because we've not done anything. So bí mo yẹ click yẹn sìn báyìí, ẹ wò òkè yẹn, ẹ rí video, ẹ rí fọ́tò, ẹ rí all. Fọ́tò lẹ fẹ́ mú, so ẹ máa rí pé orí fọ́tò ní pink mi wà. Tó bá jẹ́ orí fídíò ní pink yẹn wà, ẹ gbé sórí fọ́tò, ẹ wá select. Ká láwọn fọ́tò tí mo send lélẹ̀, màá make sure pé mo send àwọn fọ́tò mummy yẹn lénìí. Ẹ ti rí pé ó ti mark yes, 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 yes. Ìsàlẹ̀ tó wá ní green yìí, ẹ click ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó ti gbé wá síbẹ̀ bẹ́ẹ̀ yẹn báyìí. So bó ṣe wá gbé wá sìn, ẹ máa wá lọ sí audio. Àwọn òkè ń bí ẹ rí Canva, audio, sticker, text. Ẹ lọ sí audio. Tẹ bá lọ sí audio, ẹ wá tẹ music. Tẹ bá tẹ music, ẹ wá tẹ my music. Tẹ bá tẹ my music, orin yẹn tẹ ṣe yẹn, I mean voice yín yẹn, á ti wà ní ibí báyìí. So ẹ kàn choose ẹ. Ká ní pé nǹkan tí mo fẹ́ choose lélẹ̀. Ẹ rí bẹ́ẹ̀, tẹ use, ẹ tẹ use bẹ́yẹn. So ó ti wà níbẹ̀ báyẹn sìn báyìí. So tẹ bá wá play ẹ̀, nǹkan tẹ ṣe yẹn á máa play.
Gbẹ̀ngà Móríyọmí.
So ìyẹn fún voice. Then beat, ìlù, the same way bẹ́ẹ̀ ṣe mú èlé náà ni. Àwọn ìlù tí mo send sí yẹn, tẹ bá ti download ẹ̀, òun náà ti máa wà ní my music. So ẹ lọ sí my music again, ẹ lọ mú beat yẹn, orúkọ beat yẹn, orúkọ yẹn lẹ máa wá. Ó dàbí kan high life, high praise, ẹ̀hẹ́, ok, ìkan àlùjọ ẹ̀tọ́ bẹ́ẹ̀ yẹn. So tí bá play kíní ìsìn, òun lẹ máa máa gbọ́.
Gbẹ̀ngà Móríyọmí.
So beat yẹn máa wà níbẹ̀. Good morning, sir. Yes, sir. Beat yẹn wà níbẹ̀, yeah.